Èèyàn mi, ogun ti dé. Hey! Ogun ti ṣẹlẹ̀ nísìnyí. Wọn máa sọ pé yẹn, ẹ má máa scared wa, ẹ má máa ṣẹ̀rù bà wá, ẹ má ṣe wo. Kò sẹ́ni tó ń ṣẹ̀rù bá anybody o. Fún ara wa báyìí náà lá ṣẹ̀rù bà ara wa. Bẹ́ẹ̀ ni, because a ti ń sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ dira, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ẹni ńlá, ẹni rọ o, ẹni kan tó ń sọ kò ṣe gbá, kò ṣàwo. Ṣé ẹ ti rí fídíò tí mò ń play yẹn? Mi ò lè play mi fídíò yẹn fún yín torí pé wọ́n yìnbọn nínú ẹ̀. Ẹ ṣáà ti rí ibi tó wà, Ẹ̀sà Òkè, ẹ ṣáà ti mọ ibi tó wà. Ẹ̀yin náà lọ search Google yín, kẹ́ ẹ lọ wò ó bóyá irọ́ là ń pa, bóyá òótọ́ ni. Lady tó wà ń bẹ́ẹ̀ sọ wípé ṣe rí lady yẹn confess gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ láti yọ ọdún yìí wá, ló sọ pé wọ́n lọ́jọ́ o, dáríjì mí o, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, Ọlọ́run dáríjì mí o. Ló ń sọ pé wọ́n ti yìnbọn pa ẹnìkan, wọ́n ti yìnbọn fẹ́nìkan lẹ́sẹ̀, kálukú ń sá kábàkàbà. Ṣèbẹ́yìn náà ṣáà rí fídíò yẹn? Mi ò lè play ẹ̀. Ṣe táwọn pẹ́ nídìí fídíò yẹn ẹ̀, tẹ́ bá ti mọ̀ pé nídìí ẹ̀, ẹ fi phone number yín, ẹ phone number yín sí under comment section. Tẹ́ bá ti wá fi phone number yín síbẹ̀, ibẹ̀ láti máa send fídíò yẹn sí yín. Ó máa jẹ́ pé phone number yín yẹn, ó máa jẹ́ tó ń jẹ́ WhatsApp number. Because there's one video tí mo post, ẹnìkan ní ẹ kí n àwọn nídìí ẹ jẹ́lẹ̀ nídìí ẹ fi phone number síbẹ̀, ẹ fi WhatsApp number síbẹ̀, débi pé màá send nǹkan sí yín. Ṣó yé wa? Now ẹ̀yin ẹ̀kọ́ ṣáà fi WhatsApp number yín sí under comment section. Ṣó ti yé wa? So màá mú nọ́mbà yín yẹn, màá send video yẹn sí yín. Ṣàwọn pàà sọ fún wa pé Nàìjíríà ò ṣe nǹkan tá a lè jókòó títa kan máa máa wò, tá à ní ṣe nǹkan kan, tá à ní sọ̀rọ̀, tá à ní jáde. Àwọn kan ní irọ́ ní ká gbẹnu sọ̀rọ̀, ká gbẹnu dákẹ́, pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ náà. Ṣe bí Ẹ̀sà Òkè lẹ́yìn náà wò, ṣe bẹ́yìn náà rí fídíò yẹn àbí? Ok, ṣe bẹ́yìn náà rí bí gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ nísìn? Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tax ò ṣe tax lọ́ sì jọ ń fà báyìí nísìn, táwọn yẹn sọ pé àwọn ò lè gba nǹkan tí Tinubu ṣe, right? Kékeré nìyẹn. Ṣe rí kàsàkàsà bàbá késekése, ó sì kíni, ó sì ń bọ̀. Ṣe ìta bá sọ yí pé atakú, ẹ takú, ẹ má jẹ́ sọ pé mi torí mi ò takú, torí mi ti ready ní tèmi láti sọ pé yes, Yorùbá nation no going back ni. Ṣùgbọ́n táyìn kan bá sọ yí pé ẹ̀yin takú, ẹ̀yin ní ṣókò lórí, kí mo sọ ipa yìí ní ṣókò lórí, ẹ̀yin ní wèrè lórí, we are not going anywhere, we are not separating Nigeria, we are not ṣe kíni kan wo, àánú ẹ ṣe mí, àánú ẹ ṣe kíni, àánú ẹ ṣe mí. Ṣẹlẹ̀ Yorùbá kọ́ ló ń jẹ́ sá òkè? Ìbílẹ̀ Yorùbá ni bó ti jẹ́ pé anyway, jẹ́ fìyẹn lẹ̀, ẹ má jà abẹ́ gbogbo ẹ̀ tán. Ṣẹ́rí ó ṣe kí ni, ó ń wọlé bọ̀ díẹ̀díẹ̀, ó tiẹ̀ ti wọlé ni, kì í ṣe pé ó ń wọlé bọ̀ díẹ̀díẹ̀. À ń sọ fún yín pé wàhálà ń bọ̀, à ń sọ fún yín pé ogun ń bọ̀, à ń sọ fún yín pé àwọn Fúlàní ò mú ní kékeré. There's one video audio kan tí mo play lórí channel mi bì táwọn Fúlàní yẹn sọ pé àwọn ò gbà sẹ́ẹ̀, àfi káwọn yà lọ. Àwọn gan ti sọ pé àwọn fẹ́ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá lórí kúkú kọ́ sọ pé no, ẹ̀ ní lọ, ibẹ̀ lẹ́kùú sí, ibẹ̀ náà lẹ́wọ̀n Nàìjíríà náà lẹ́kùú sí náà. À ń sọ wípé ṣé Nigeria is not for us, ẹni ńlá ẹni rọ́ ni. Ṣe gbógun ti wọ̀lú báyìí? Ṣógun ti wọlé àbí ogun ò tí ì wọlé? Ṣebí tí wọ́n record nìyẹn. Mélòó mélòó ni àwọn tí wọ́n record àtọ̀ tó jẹ́ pé yẹ tí ẹ lè rí rárá? À ń sọ fún yín pé kẹ́ ẹ dira, kẹ́ ẹ dira. Ẹlòmíràn máa sọ pé, "What are you talking about? I'm a Christian, I'm a Muslim and I can do that, I can do that." Mo ní wo èyí bó fún lẹ́sìn sọ, má worry. Ìbàjẹ́ ni tó yìnbọn fún nínú kinní yìí, ìbàjẹ́ pò dira ni, ṣé bọ́n máa rán ni? Ẹ́ a máa sọ ọmọ dàbí pé ẹ̀yin náà máa bà lé, ẹ̀yin náà máa tà lé, ẹ̀yin náà máa bọ̀ lé. Ṣé ọ̀rọ̀ kẹ́yìn náà máa bọ̀ lé lọ́rọ̀ tó wà lé, àbí kí wọ́n gan dira kó má bàa pẹ́ máa yé, àbí kí wọ́n gan dira kó má bàa fi ẹ́ ṣètùtù fún wọn Nàìjíríà? Ẹ́ à ń sọ dàbí pé à ń sọ sọkúsọ, àmọ̀rọ̀ sọ náà. Ogun ti wá wọ̀lú ní ìsín, ó yẹ máa sáká. Tẹ bá rántí gbà kan dáadáa, àwọn tó ti tẹ̀lé mi ò mọ̀ ń sọ fún yín pé ṣé ẹ rí Nàìjíríà yín tẹ wà, mo ní tó bá yẹ wọ́n máa kànlẹ̀kùn mọ́ yín lé báyìí, wọ́n máa fà yín mọ́ta, wọ́n máa ṣe pàpàpà fún yín ni. Ṣé kò tí ń ṣẹlẹ̀ ni? Kò tí ń ṣẹlẹ̀. Wọn ò tí lọ káwọn èèyàn mọ́lé tó jẹ́ wípé wọ́n máa dẹ̀ pa wọ́n. Ṣé ẹ tí ì gbọ́ ní gbogbo ìgbà yẹn náà? À ń sọ fún yín kẹ́ ẹ dira, dàbí ìpá àmọ̀ ọ̀rọ̀ sọ.
Ẹ wo, àánú yín má ṣe mí o. Ṣé láwọn àwọn tí àánú wọn ṣe mí jù ní àwọn arúgbó, àwọn olóyún, àwọn ọmọ wẹ́wẹ́. Àbẹ́yìn ò rí bí àwọn people ṣe ń ṣọṣẹ́ burúkú burúkú káàkiri ni? Wọ́n ń jẹ́ kó yé wa wípé ṣé aláwọn làwọn ní Nàìjíríà, àwọn máa gba Nàìjíríà lọ́wọ́ ẹ̀yin òpònú ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ronú, tó jẹ́ pé ìjẹkújẹ ìbímọ dàrú mọ̀rímàṣọ ọ̀pù lẹ́wà. Wọ́n láwọn máa gba Nàìjíríà lọ́wọ́ yín. Wọ́n wá sọ ẹ̀yin ọmọ Yorùbá, torí èmi tèmi ò lè sọ èmi dẹrú. Wọ́n wá sọ ẹ̀yin ọmọ Yorùbá òpònú kan, wá sọ yín di ẹrú wọn. Àdẹ̀ ń sọ pé ẹ má sọ, ẹ má jẹ́ kán dẹrú, ẹ má dẹrú, ẹ má dẹrú, ẹ kúrò nínú ẹrú ẹni ńlá, inú ẹrú náà lè fẹ́ kú sí. Láti how many years ago táwọn Fúlàní ti ń control Nigeria, and they are still doing it. Kòrókòró to your eyes, you are still saying nothing, you just keep quiet. Kí ló ń ṣe wá now? Hmm? A kò keep quiet, á ṣe náà. Hmm? Ṣé o kò mo sọ́ngbà kan, mo kàn ṣe rọ́rọ̀ tí mo wá sọ lẹ́nìí, mo kàn try àti ṣí wa létí ni o. Tó bá wọn ẹlòmíì kó ṣí etí, tó bá wọn ẹlòmíì kó má ṣí etí. Ṣe nígbà tó bá ṣẹlẹ̀ tán, nígbà tó bá délẹ̀ tán, ẹ mọ̀ wípé ọmọ òjíṣẹ́ lẹ́nu jọ̀ǹpà yẹn dẹ̀ sọ bẹ́ẹ̀ gbà náà. Ṣé mọ̀ wípé mo sọ̀rọ̀ kan, mo ní ṣe eyín rẹ̀yìn ọba, mo ní ètò máa ṣẹ̀sìn. Ṣé wọ́n ti ń ṣẹ̀sìn? Ìwọ dídí ọba tó kúrò ní palace ẹ tó wá ń bú èèyàn níta, ṣé kì í ṣẹ̀sìn nìyẹn? Ó mà ṣe o. Ṣe ní pé tí ń ṣẹ̀sìn, àtẹ̀yìn ọba tẹ́ lọ tọwọ́ bọ̀wé, àtẹ̀yìn tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sókè tẹ́ ẹ sọ̀rọ̀ sókè, ṣe gbogbo yín tí ń ṣẹ̀sìn? Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, ẹ wò, ṣe rí àwọn Fúlàní yẹn, wọ́n wàá máa wọlé. Ṣebí àwọn ọba kan ló ń dọ̀bálẹ̀ fún emir yẹn ti pẹ́. Àníṣe torí pé body system mi ò wá òkè dáadáa, òun ò jẹ́ lè sọ̀rọ̀ gbogbo gbà yẹn. Kí odidi ọba aládé kó máa dọ̀bálẹ̀ fún emir. Àwa sọ wípé ẹ̀yin ọba dìdìrín yìí, ẹ má bínú o, ẹ̀yin ọba òpònú yìí, tí emir ti jàmbá lórí yín, tí àwọn ẹ̀hàn kílẹ̀ porúkọ ẹ̀, àwọn councillor àbáwọn kéde kan, wọ́n wá ní àṣẹ jù yín lọ. Àwọn sọ fún yín pé okay o, ẹ̀yin ọba dìdìrín yìí o, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Okay, ẹ jẹ́ ká gbalẹ̀ wa. Tá a bá gbalẹ̀ wa, àṣẹ á padà sí lẹ́nu ẹni ńlá o. Irọ́ o, kẹ́ ẹ máa dọ̀bálẹ̀ fẹ́ mi àyẹ̀lẹ́fẹ́. Ṣebí kan mo tún na tún rí láìpẹ́ tí Sultan of Sokoto àbí kí náà pè, àbí Sokoto àbí níkà ni, tó ń sọ wípé kí wọ́n dá sẹ̀ríà padà lọ sí ilẹ̀ Èkìtì. Ṣé ẹjọ́, ṣé ilẹ̀ Èkìtì ṣó jẹ́ ilẹ̀ Haúsá ni, àbí kéèkì sọ wípé ṣé ilẹ̀ Èkìtì ṣó ó jọ ilẹ̀ Fúlàní ni? Ṣé ilẹ̀ Èkìtì jọ ilẹ̀ Sokoto ni? Ṣe tó bá tẹ̀ wọ́n máa sọ pé ká sọ pé yín Fúlàní ẹ ti gbàjọba lọ́wọ́ àwọn original, àwọn origin Haúsá, pé ẹ ti gbàjọba lọ́wọ́ wọn, ẹ ti sọ di titi yín, fine, ẹ ti dì í mú, kò sẹ́ni tó bá yín nà. Must you put your mouth to bring it to our Yoruba land and be telling us that kẹ́ máa gbé sẹ̀ríà wá fún wa, ká máa gbà pọ́n gbọ́dọ̀ máa gbàṣẹ? Ṣé ẹ ti dé pé gbàtà sọ pé Fúlàní náà rule Nàìjíríà, ẹni rà ní. Látìgbà tí Nàìjíríà ti bẹ̀rẹ̀, Fúlàní ló ń rule. Wọ́n kàn fi àwọn president wọ́n kàn fi wọ́n ṣe aṣojú, ìwọ́n máa lọ báyìí, ìwọ́n máa lọ báyìí, ìwọ́n máa lọ báyìí. Ẹ rí i pé tẹ́ bá rí nígbà tí kó tó di pé Tinubu da gbogbo ẹ̀rú mọ́ wọn lójú nísìn, ẹ rí i pé tó máa ti ń pín owó, wọ́n máa kówó tó pọ̀ jù, ó máa lọ sọ́dọ̀ wọn. Nǹkan tó yẹ ká fi mọ̀ pé Fúlàní rule Nàìjíríà ni. Ìgbà tí Tinubu débẹ̀ náà, ṣé nǹkan rọgbọ ni? Some people will be saying that, oh, ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ wa ni bá bẹ́ẹ̀ bí. Fine. Ṣe bá ọmọ wa ti ń ṣe nìsín, àbí ọmọ wa ti ń ṣe é, ó yá, bọ́ ọmọ wa ṣe ń ṣe tó ṣe wọ́n jẹ́ kó rí ṣe. Okay, let's do like this. Assuming pé Tinubu wá ń rí government ṣe, ó rí Nàìjíríà ṣe, ó mú tax kìíní kan, ó ṣètò everything, ó balance equation. Ṣé ń get me?
Ó ṣe àwọn necessary things tó yẹ kó ṣe. Okay, ibì kan kíní kan tó yẹ kó ṣe ó ti ṣe, ibì kan tó yẹ kó ṣe ó ti ṣe, ibì kan tó yẹ kó ṣe ó ti ṣe. Ẹ̀yin èèyàn mi, all those things that Tinubu is doing just for 4 years or just for 8 years, after they will scatter everything. Ẹ jẹ́ ká yára wa níbi kí ló dé táwọn àwa Yorùbá máa ń ronú bí, ẹ má bínú o, tá máa ń ronú bí òpó ní pé ẹ you are thinking like pé Tinubu have to stay there forever. No, Tinubu is not going to stay there forever. Eh? You guys behaving like, ah, ibẹ̀ ni Tinubu máa dàgbà sí o. Tinubu president is like àwọn ọba tó jẹ́ pé ibẹ̀ ló máa ń dàgbà sí. No. What is this? That whatever tí Tinubu bá ṣe, bó ti wù kó dá kíní padà tó, bó ti wù kó ṣe whatever things tó bá wù kí Tinubu ṣe, they will change it. They will just make sure that they wait for him. They need sùúrù for him very well. Maybe they allow you to do the 4 years finish or they do the 8 years finish. They will change everything back. Now that them, you will now be saying that, okay, Yorùbá, oh yeah, you never did it. What do you tí èèyàn wá wà ń bẹ̀ tó jẹ́ kẹ́jẹ́ ká gbalẹ̀? What are you doing? Hmm? Ṣé ẹ rí ní àsìkò tí Tinubu wà yìí, we have the right, we have the opportunity, a lot of things we have to collect our land from those people. But torí ìjẹkújẹ tẹ fẹ́ jẹ, ẹ sọ pé ẹ Tinubu carry go, Tinubu carry go, Tinubu carry go. Now tí Tinubu bá wá carry go, let's assume that Tinubu wá ṣe 4 years, wọn allow kó ṣe second time. Tinubu wá ṣe first time. Nígbà tí Tinubu wá ṣe first time tán, wọ́n wá gbà kúrò. Nígbà tó wá gbà kúrò, wọ́n wá gbé Fúlàní míì, àbí torí mo sure pé wọn ò ní jẹ́ kọ́ ọmọ Yorùbá dédìí ẹ̀ mọ́, wọ́n wá gbé Fúlàní míì, wọ́n wá gbé sí gbàgà. So ìgbà yẹn ni ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá House of Rep, ìgbà yẹn ni ẹ̀yin àgbà àgbòfò, ẹ̀yin àgbà, ẹ má bínú, ẹ̀yin àgbà má dánú, ẹ̀yin àgbà tó kú má kó, ẹ̀yin àgbà amọ̀nà ọ̀run má lọ, ẹ̀yin àgbà àgbà òpònú tẹ́ pera yín ní àgbààgbà ní ilẹ̀ Yorùbá. Ìgbà yẹn lè máa sọ pé ẹ yẹ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde o, ẹ jẹ́ ká gbalẹ̀ wọ̀. You are very, ah, ẹ má jẹ́ kí n ṣe yìnbọn yẹn. Sórí wá pé ṣá, àbí kí n sọ pé sórí yín pé ṣá. Ìgbà yẹn lè máa mọ̀ pé nǹkan táwọn Fúlàní ṣe fáwọn ọmọ Yorùbá ò dá o. Nígbà tí ọmọ Yorùbá wá wà ń bẹ̀, when he have the right to let us go, he have the right to separate Nigeria, he have the right to do whatever he want for us, especially we Yorubas. But you said no, you should not do that. Hmm? Ṣé ìyẹn la fẹ́ jẹ? 4 years, 8 years, it's going to end one day. Hmm? 4 years, ẹ má bínú pé àfi òyìnbó sí, mo dẹ̀ ní mo fẹ́ máa fi òyìnbó mọ́ o. 4 years, 8 years, ó máa end níjọ́ kan. When 4 years and 8 years end, ẹ wá mú ìyá yẹn lójú palẹ̀. Ṣẹ̀rí Sharia law tẹ́ ẹ sọ pé kọ́ má gbé wá yẹn, tẹ́ ẹ ti just dey play. Wọ́n á gbé wá tó kò sí bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ̀rọ̀. Hmm? What is inside the Sharia law? Kọ́ géèyàn lápá, kọ́ géèyàn lẹ́sẹ̀, kọ́ géèyàn lórí, kọ́ ṣe gbá. Hmm? Tó bá sun Quran is a problem. Hmm? And Tinubu is hearing it, he don't even see anything. Ṣebí Tinubu ṣì wọ́n bẹ̀. They are still skills Tinubu, wọ́n ṣì skills ayé ẹ̀, wọ́n ṣì skills everything. Kí ló dé tẹ̀yìn ọmọ Yorùbá máa ń fẹ́ dúró de, ah, ó máa ṣe o. Kí ló dé tẹ̀yìn ọmọ Yorùbá máa ń fẹ́ dúró de pé àbámọ̀ àbá ti sọ pé ká gba Yorùbá nation gbà tí Tinubu wà bẹ́ẹ̀? You don't think so? You don't think that? Kí ló dé pé ẹ̀yin ọmọ Yorùbá like àbámọ̀? Hmm? Tó jẹ́ pé ẹ máa ń like kó jẹ́ pé àbámọ̀ ló máa ń gbé ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ kó rí wá pé náà, kí ló dé tá a like àbámọ̀? Èmi yéè tí àbámọ̀ tèmi ò mi lè sọ ti yín o. Àbádẹ́mọ̀ ká ti gbálẹ̀ Yorùbá ńgbà tí Tinubu ọmọ wa wà ń bẹ̀ o. Bó o la ṣe fẹ́ gbà báyìí nísìnyí o. A lot of people in diaspora, they want to come back home.
Ẹ sì rí nǹkan tí Donald Trump fojú wọn rí. Everywhere, everywhere, all over the world, everywhere is scatter. Everywhere is scatter, scatter. But even though this place, you see all those people, máa mú ọ̀bẹ kiri, máa fi gúnyàn, máa ṣoríṣiríṣi, máa jíyàn gbé, máa ṣe everything is happening here. Oh yeah, tell me. Ilé tó yẹ tẹ́lẹ̀ láti fẹ́ sá lọ náà, nothing work. You be saying that, oh, it's working. You see those people that have money, see where they are living. Okay? See where they are living. They are living in Ajah, Kinikan Estate, Kinikan Estate, Kinikan Estate, Kinikan Estate, Kinikan Estate. Wọn ò ní bọ́tà. But what of we mẹ̀kúnnù? Tá a rówó kọ́lé sí estate. Débi pé a máa rówó rent lé sí estate. Àbá máa rówó ralẹ̀ sí estate. They now using you as kí ni kí n fi pè bẹ́yẹn náà? Hmm? So when something happen in Nigeria, kò dọ́dọ̀ tí yín. Right? That's why you guys don't even know what to say. You're just saying on social media, saying rubbish, saying nonsense. Ìbàjẹ́ pé àwọn people yìí ṣe lọ́rọ̀ tí mò ń sọ lénìí, ọ̀rọ̀ ẹ pé mo wá ṣí wa létí ni o. Ẹni tó bá ní etí kó gbọ́, ẹni tó bá dé létí tó bá dé gbọ́ náà, fine. Ah, yeah. Ẹ̀yin àgbà ló ń sọ pé tí ọmọ bá gbọ́gbọ́n kúkú, ìyá gan ṣe kí ni, á gbọ́gbọ́n sísìn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ tó lè jẹ́ kí n fi fídíò yẹn lè kó máa play lọ. Once again, if you need it, just let me know. Put your WhatsApp number on the comment section. Hmm? Ṣé bá a ṣe máa máa wò rèé? Ó yẹ sọ fún mi, ẹlòmíì tó jẹ́ pé kò níbì kankan tó ń lọ rárá rárá, báwo ló ṣe fẹ́ sá? Lady yẹn ń pariwo ní pé gbogbo ẹ̀ṣẹ̀ tóun ti ṣẹ̀ kọ́ lọ́ọ́ dáríjì òun o. It's like pé òpin ayé ti dé. Some people saying that, oh, kò lè sí war Nigeria, kò lè sí war Nigeria. All those people that tó ń jáwọ́, ṣé wọ́n lórí méjì ni? A ní kẹjẹ ká end the bad government, ká máa live better life. Let's live better life. Some people say no. Ṣé rẹ́yìn tí ẹ ṣe Yorùbá Nation yẹn, ẹ kọ́kọ́ lọ jókòó ná, ẹ jẹ́ kí Tinubu ṣe tọ́wọ́ yẹn. Tinubu mọ̀ ṣe gbọ̀ngàn òun rí ṣe. Ṣé epo ti wálẹ̀? Hmm? Epo mà wálẹ̀, epo mà kúrò lójú kan, àbó tí ń wálẹ̀ lọ́dọ̀ yìí 2015 1816. When your ọ̀gá bọ́ta pé òun kò lè rí nǹkan kan ṣe sí Nàìjíríà, he just travel all over the world. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò sọ pé Tinubu ò ṣe o, because we are seeing a lot of things that he's doing. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ comment, ẹ ṣáà make sure pé wo fídíò ìdílẹ̀ kẹ́ tó comment, because some people, the first time scenario tẹ́lẹ̀ mi bá ti kọ́kọ́ gbọ́ báyìí, asáré máa comment, back comment ni wàá gbé òjíṣẹ́. You are very stupid for that. Ẹ ṣe wo fídíò kan lẹ̀ náà kẹ́ tó máa comment. Mi ò sọ pé Tinubu ò ṣe dáadáa o. He's trying his best, but for how long? Just for 4 years or 8 years, that's all. Tí Tinubu bá ṣe tiẹ̀ tán, tó bá lọ, tí agbára bá bọ́ sí ọ̀wọ́ àwọn Fúlàní, ìyà jẹ, ìyà jẹ mo tó mo rò sí ọmọ Yorùbá lára, tó yẹ pé tẹ bá fẹ́ tọ̀, ẹ gbàṣẹ lọ́wọ́ Fúlàní, tẹ bá fẹ́ yàgbẹ́, ẹ gbàṣẹ lọ́wọ́ Fúlàní. In fact, tẹ bá fẹ́ jẹun, ẹ gbàṣẹ lọ́wọ́ Fúlàní. Ṣé rí, tí ẹ bá fẹ́ owó yín tẹ ẹ fẹ́ ná, tẹ ẹ ṣiṣẹ́ àgùn yín tẹ ẹ fẹ́ ná, tẹ ẹ fẹ́ ná, ẹ gbàṣẹ lọ́wọ́ Fúlàní pé báyìí ló ṣe máa ná owó tó ṣiṣẹ́ fún ni o, báyìí ló ṣe máa ná, báyìí ló ṣe máa ná, báyìí ló ṣe máa ná. You think we are playing? Àbẹ́ẹ̀rí pọ́n ti kóra wọn wá bíbà náà, ti pínra wọn sí gbogbo everywhere, everywhere, every Yorùbá land, state by state, everywhere lọ́n ti wà, abúlé abúlé, àdúgbò kéréje kéréje, gbogbo ẹ̀ lọ́n ti wà. Ṣèbẹ́gbẹ́ngbà kan tó ń sọ pé àwọn kan dúró kọ́kọ́ sọ pé ó yá, ride on pium. Ẹ ṣì ń dúró dègbà yẹn. Kí ló dé tẹ̀yìn tẹ́ ẹ súnmọ́ bàbá wa Tinubu, tẹ́ ẹ bá Tinubu sọ̀rọ̀ pé Tinubu, pẹ̀lú bá a ṣe ń wo bí nǹkan ṣe ń lọ yìí, bá wa pín Nàìjíríà pín, kí Tinubu tiẹ̀ wá pín Nàìjíríà ẹ́, kó wá jẹ́ pé òun gan ló wá jẹ president ní ilẹ̀ Yorùbá? Ó Sì better ṣùgbọ́n ọmọ Yorùbá ni a dẹ̀ ti kúrò ní one Nigeria. We are not more one Nigeria anymore. Ṣé ẹ rò bóyá tá a bá gbalẹ̀ wa lénìí, wípé agbalẹ̀ Yorùbá wa lénìí, ṣé mọ̀ wípé gbogbo ọmọ Yorùbá tó wà ní diaspora everywhere, all over the world, gbogbo wọn wà wálé, wọn á dá business ilẹ̀, wọ́n á tún lu wọn ṣe, wọ́n á sọ pé, "Yes, ìlú mi rèé, ìlú Yorùbá, Yorùbá nation mi lélẹ̀. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n rúpa, kí n ṣe best mi bẹ̀." They will do it. We going to do it. We are coming to do it as well. Hmm? Everybody tó wà ní diaspora, we are coming, we are coming. Tá a bá gba ilẹ̀ wa tán, we are coming to, yes, to establish, have a business, have company, have a factory, have everything. You will see how it's going to be. Ẹ máa rí bó ṣe máa rí, ẹ máa rí bó ṣe máa. Ṣùgbọ́n for now, you guys is saying that gas sit down ìdáná tẹ̀lé Nàìjíríà nation náà kúrò gbálẹ̀ lu bàbá ńlá kú bàbá yín. Àtìgbà tí Tinubu ti débẹ̀ náà, nothing change. Látìgbà tán ti dá Nàìjíríà lẹ̀ láti 1960, ṣé ọmọ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo gbọ́n ojú mi ràngàndàn yìí, à ń tọrọ jẹ? Ọmọ Yorùbá ò ń tọrọ jẹ. Ọmọ Yorùbá ò ń ṣe àgbélẹ́gbẹ̀ẹ́ títì. Ẹ lè rí wọn. Àwọn wo lẹ máa rí lẹ́gbẹ̀ẹ́ títì? Àwọn àṣírí ìyàbò bambi àlà àlà ìpínlẹ̀ bambi àlà kìíní kan bambi àlà. You don't see them no more. Ọmọ Yorùbá lẹ wá rí tó máa sọ, "Ah, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, iye tẹ́ bá ní, ẹ jọ̀ọ́, ẹ fún mi." Are you going to do that? Are we going to stand on that? Are we going to continue like this? Hmm? Nigeria tó pé nothing work in that country. Nothing. I said nothing work in that country. Hmm? Ẹ wá ní ká máa sọ̀rọ̀, ẹnu wa rùn. Nigeria government, ṣẹ́yìn náà ti kó gbogbo, ẹ ti kó gbogbo ìhámọ́ra ogun yín, àbí ká sọ pé àwọn terrorist yín, wọ́n ní equipment ju ẹ̀yin Nàìjíríà kínní kan lọ. Ẹ jẹ́ má máa fi gbogbo ẹni pé everybody have to know what I'm talking about. This no need to be live everything mọ́lẹ̀, we just have to be picking it one by one and say about it. Hmm? Ṣé bá a ṣe máa máa wò rèé? I won't see anything. Ṣé bó ṣe máa máa lọ rèé? But let me tell you one thing. Either you like it or not. Hmm? Either you like it or not, Yoruba nation is going to stay there. Either now or soon. Either sooner, I be sooner than either soon or now. Yoruba nation is going to stay. Wọ́n sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn is going to come to pass, just a little time ló kù. Mo ní lómi kan máa ṣe báyìí. Ìgbà tó máa jí, máa ní àti wọ́n ní Yorùbá nation ní a sọ pé yes. Ẹ rò bóyá à ń ṣeré àbí ẹ̀yìn ẹnu yín dùn. Okay. Ìbẹ̀rẹ̀ yìí tí báyìí náà ti ń rí báyìí nísìnyí pé àwọn Fúlàní gan ti ń wulẹ̀ ń sọ̀rọ̀ síta yìí pé àwọn fẹ́ máa lọ, àwọn ò ṣe wọ́n Nàìjíríà mọ́. So kí lẹ́yìn wá ń dúró dè? So ìgbà wo wà là ní sùn tá ní tá máa jí, tá máa lajú sínú Yorùbá nation? What are you talking about? You are saying nonsense, eh? Hmm? Ẹ rò bóyá àmọ́ nǹkan tá à ń sọ. Ẹ jẹ́ fún wa ní polówó tẹ̀sán owó fún ìwọ tó bá mọ̀ pé òun ṣe Yorùbá nation agitator, ẹ fọkàn kan ṣe o. Ẹ finú kan ṣe o. Àsìkò tí ń bọ̀ láti gbé òṣùwọ̀n kálukú wò, bóyá o kójú òṣùwọ̀n àbó kójú òṣùwọ̀n. Ẹ wò pé ọmọbìnrin tún dé. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe Yorùbá nation agitator, ẹ fi inú kan ṣe, ẹ fọkàn kan ṣe. Àsìkò ń bọ̀ láìpẹ́ láti gbé òṣùwọ̀n kálukú wò. Bó o lọ ṣe ṣe sí? Ah, mo tún tẹnumọ́ lẹ́lẹ́kẹta pé àsìkò ń bọ̀ fún ẹ̀yin Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe Yorùbá nation agitator láti gbé òṣùwọ̀n yín wò. Mo ń sọ fún yín pé àsìkò ń bọ̀ láti gbé òṣùwọ̀n yín wò. Báwo ló ṣe ṣe sí? Ṣé inú kan ló fi ṣe àbọ̀ ń ṣe ṣekúṣẹyẹ?
Àbó òun ṣe ṣèké ṣáájò. Á better kẹ́ lọ yí padà. Ẹ jẹ́ n fi yòókù lẹ̀. Á better ṣe kí ṣe ni kẹ́ lọ yí padà. Mo máa ń tẹnu mọ́ pé ṣé rí ẹni pé orí péjì mo ń pè ní òjíṣẹ́ ni. Ohun tá a bá ti fi ràn mí, I will say it. Ẹ ṣáà jẹ́ mu, ẹ jẹ́ mu mọ́ bẹ̀. Ẹ̀yin Yorùbá Nation agitator, agitation lọ pé yàdí anywhere tó bá ti ń pè gbogbo yẹ ká má bínú, wọ́n ti ń pè wá papọ̀. Ẹ mà já finú kan ṣe. Ẹni pé mo ń tẹnu mọ́, mo ń rẹ́rìn, mo ń ṣe gbogbo ẹ̀. Ọ̀rọ̀ wà níkùn tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mo kàn pamọ́ ni pé no, má pamọ́. Tó bá dọ́rọ́, tó bá dé lọ́tọ̀ ni kó tó sọ síta. Ẹ jẹ́ n filẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ lọ ṣe kíni, ẹ lọ dira, wàhálà ń bọ̀. Òun lẹ ti ń rí díẹ̀díẹ̀ yẹn. Àwọn míì ṣẹlẹ̀ o, ṣùgbọ́n a lè máa gbọ́. Ṣé nìkan nǹkan tó fi jẹ́ kí n play video fún wa ni pé wọ́n yìnbọn bẹ̀, and then YouTube ò fẹ́, Facebook ò fẹ́. But if you need it, I already said it before. Put your WhatsApp number on the comment section, I will send it to you. Ṣé rárá tí mo wá sọ lé ní ọ̀rọ̀ ṣítí ni o. Ẹ tó bá ní etí kí ó gbọ́ ohun tí ẹ̀mí ṣe kíni tó ń sọ fún àwọn ìjọ. Tẹ́ bá dẹ̀ gbọ́ náà, kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Ah, kò sí nǹkan tó fi ṣe èèyàn, but I've already put my mind outside and then, oh, thank God pé mo gbé, mo sọ gbogbo ọ̀rọ̀ síta. Tó bá dìgbà yẹn, you will be remember that ọmọ lẹ́nu jọ̀ǹpọ̀ òjíṣẹ́ ìdẹ̀ sọ ńgbà náà. Àbọ̀rọ̀ lámì sọ fọ́mọlúàbí, tó bá dénú ra ṣe kíni, yóò dòdìndín.